Í sì ṣe aṣọ o. Ẹlẹ́mìí òkùnkùn ni ìyá tó bí ìyàwó. Ó wá sọ fún wọn tó wípé aṣọ náà fún wọn lọ̀rọ̀ yìí ṣe ń jáde o. Ọ̀run ló tàṣírí ẹ o, wípé ọmọ òun, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé òun ní àjọ kan, àwọn máa ń dájọ́ ni, ẹ̀mí èèyàn sì làwọn fi ń dájọ́ tiwọn. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ìwọ làjọ kàn, ìgbà wo ló fẹ́ ṣe àjọ àṣejẹ fún wa? Ó ń sọ lórí òkè tàwa yìí náà ni, bá a ṣe ń sọ̀rọ̀ yìí náà ló ń sọ jáde pé òun sọ fún un pé kàkà kí wọ́n gba ẹ̀mí ọmọ òun yẹn, kí wọ́n gba ògo ẹ̀. Òun á fi ògo ẹ̀ sílẹ̀, bó tẹ́ òun lọ́rùn.
Ní ìfirọ́pò.
Bẹ́ẹ̀ ni, hallelujah.
Hallelujah.
Ó gbé ògo ọmọ ẹ̀ sílẹ̀. Ọjọ́ kẹta tó gbé ògo yẹn sílẹ̀ ni wọ́n sáàkì ìyàwó níbi iṣẹ́.
Wọ́n sàkí ẹ̀.
Ni wọ́n sáàkì ìyàwó. Kò bí ohun tó ṣe. Wọ́n ṣàfihàn níbi pé kó máa lọ sílẹ̀. Ṣé ẹ wá mọ̀ wípé